Ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ibẹ̀ náà la wà lórí Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Oríkùsù ibi tí a dé lónìí sà, òun náà ni Markazul Yawma wa shu'unu tullab. Báwo ni Markaz ṣe rí ní òní? Báwo ni àwọn ọmọ akẹ́kọ̀ọ́, báwo ni wọ́n ti rí lánàá? Báwo ni wọ́n ṣe wá rí lónìí? Ọlọ́run kó jẹ́ àrí pẹ́sà.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين صلى الله عليه وسلم محمد وعلى آله وصحابته ومن والاه.
Àmín.
Àmín.
Lánàá,
Lánàá,
kìí ṣàna àná yìí,
kìí ṣàna tàná yìí,
àná fún Markaz.
Àná fún Markaz. Bí ọmọ akẹ́kọ̀ọ́ ṣe ń gba ẹ̀kọ́,
tí wọ́n ń jáde,
tí wọ́n ń jáde,
tá a fi rí àfà,
tá a fi rí àwọn àlfáà,
tá a fi rí imam,
tá a fi rí imam,
tá a fi rí oríṣiríṣiríṣi.
tí a fi rí oríṣiríṣi oríṣiríṣi.
Náà fẹ́ dálé tó lẹ̀.
Pé èmi náà fẹ́ dálé kéwú.
Ààrẹ ni tó gbà á, tó dúpẹ́ fọ́lọ̀.
Ààrẹ ni tó gbà á tó dúpẹ́ fọ́lọ́run.
Tó dúpẹ́ fún Markaz.
Tó dúpẹ́ fún Markaz.
Ààrẹ ni tí ó gbà á, tí ó mọ̀ pẹ́ dá.
Ààrẹ ni tó gbà á tí ò mọ pẹ́ dá.
Ní àkọ́kọ́ yìí,
Ni ó mú wa mọ̀ kí ni Markaz,
yóò mú wa mọ̀ kí ni Markaz,
yóò sì mú wa mọ̀ kí la fẹ́ ṣe.
Yóò sì mú wa mọ̀ kí la fẹ́ ṣe.
Torí ẹlòmíì
Torí ẹlòmíì
lénìí,
lónìí,
wọ́n wò ó pé à, lágbájá kéwú, ó ń lo mọ́tò.
Ó wọ̀ ibẹ̀ lágbájá kéwú ń lo mọ́tò.
Wọ́n ń sọ orúkọ ẹ̀ kiri.
Wọ́n ń fọn orúkọ wọn kiri, wọ́n ń wọṣọ bẹ̀m̀bẹ̀.
Aṣọ tí wọ́n wọ̀ yẹn, lẹ́lòmíì yanranyanran tó ń tàn lẹ́lòmíì rí ló fi fẹ́ kí.
Aṣọ tí wọ́n ń wọ̀ ní
Imam Shafi'i
Radiyallahu ta'ala anhu.
orí talabna al-ilma li ghayri Allah, fa aba al-ilmu illa an yakuna lillah. Ìjọ tá ń ké àké torí Ọlọ́run.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àké nítorí tọlọ́run.
Àmọ́ nígbà tó yá,
Àmọ́ ńgbà tí mímọ̀ dé,
tí mímọ̀ dé yẹn, ìmọ̀ yẹn ló wá pọ̀ kò.
Ìmọ̀ ló kọ̀ yí pé tọlọ́run lòun. Bẹ́ẹ̀ bá ti mọ òun, dandan ní tọlọ́run lèyẹn gbọ́dọ̀ fi ṣe.
Àpèjúwe àkọ́kọ́ tí mo mú wáyìí, ẹ bá mi dè mọ́lẹ̀.
Ẹ jẹ́ á di àpèjúwe àkọ́kọ́ dì mọ́lẹ̀.
Yóò wá mú àyà kan wá. Ó ní, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة كانت تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
اتل ما أوحي إليك من الكتاب. Kà ní ta fi ránṣẹ́ sí ẹ nínú Al-Qur'ani.
وأقم الصلاة.
Kíkà tó bá kà ẹ, ẹ̀yìn tó kà gbérùn dúró. Ó dẹ́lẹ̀kejì.
أكرمكم الله.
Inna as-salata,
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
torí irun yẹn, tanha anil fahsha'i wal munkar, òun ni ó máa kọ̀ fún ẹ níbi ìwà àbàjẹ́, wal munkar, in tọ́kàn kọ̀, in tó lè gbà kí wọ́n ṣe sí ẹ, má ṣe sẹ́lòmí.
ولذكر الله أكبر.
Ìrun ta ní òkí yẹn, o lè pè ní o lè rò pé exercise ni. Àwọn tí wọ́n ń ṣe gym, à ń bẹ́ lókè bẹ́ lọlẹ̀, à ń lò òkè lọlẹ̀. Ẹni tó wá ń ṣe tó ń ṣe tó ń kírun kò fẹ́ yàtọ̀. Ẹ̀gbọ́.
حياكم الله.
Tanha anil fahsha'i wal munkar wala dhikrullah.
ولذكر الله أكبر.
Àmọ́rùn ta ní òkí yẹn, ẹni tó ń ṣe gym, ó ń ṣe ni kò sí ìrántí Ọlọ́run bẹ̀.
الله أكبر.
Kò rántí Ọlọ́run, àbí bó ló ṣe ń dárúkọ Ọlọ́run
Eré ìdárayá rẹ̀.
níbi ó dìde dúró ó bẹ̀rẹ̀, ó dìde dúró ó lóṣù, ó dìde dúró ó squatting. Ọ̀wá rírun ta ní òkí yẹn, ó ní zikiru nínú,
Akramakumullah.
òun ló tóbi jù.
Allahu
ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Ọlọ́run mọ̀ nǹkan tẹ́ ń ṣe níṣẹ́. Zikiru yẹn, tó bá gbérun, tó bá fẹ́ kírun, wà á dà ní wà á gbọ́ sókè Allahu Akbar, Allahu Akbar tó ṣe yẹn, zikiru ni.
Akramakumullah.
الله أكبر.
Áyà kọ̀ọ̀kan zikiru ọ̀gbọ́n.
أكرمكم الله.
Allahu Akbar kọ́kọ́ ṣe yẹn
Lórí oríkè kọ̀ọ̀kan yẹn èèyàn rántí Ọlọ́run.
lórí oríkèé eríkèé kọ̀ọ̀kan. Ó tún láwọn àwọn kan ọ̀bẹ̀ gbogbo tẹ̀síbíhátì yẹn zikiru
Akramakumullah.
أكرمكم الله.
tó lè ṣe ní ẹni tó ń ṣe jíìmù ò lè ṣe yẹn. Ó gbọ́ mi báyìí.
Akramakumullah.
أكرمكم الله.
Ìyẹn ni. Àyà Kùránì tó mú wáyé pé innama yakhsha Allaha min ibadihi al-ulama'u.
إنما يخشى الله من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Àwọn.
Tí ò mọ Ọlọ́run, tí ò ti bẹ̀rù ẹ̀, kò sí mímọ̀ mẹ́.
ومن الناس والدواب ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور.
Mukhtalifun alwanu. Ìtọ́lọ́run dá, ó wà nú ẹran, ó wà nú ẹranko, ó wà nú ẹyẹ, ó wà nú èèyàn.
ألم تر أن الله أنزل من السماء ماء
Orí ni àbórí. Ọlọ́run bá ló sọ òjò kalẹ̀ láti sánmà.
فأخرجنا به ثمرات مختلفا ألوانها.
Ó wá jẹ́ káwọn irúgbìn èso oríṣiríṣi. Wà rí strawberry. Strawberry yẹn pupa. Blackberry wà.
أكرمكم الله.
Òun dúdú.
الله أكبر.
Ọsàn wà. Funfun ọsàn rẹ̀.
أكرمكم الله.
Oríṣiríṣi ọsàn yẹn náà. Oríṣiríṣi. Òun ni òun náà. Funfun, olómi funfun wà. Olómi yẹ́lò wà. Tó bá kúrò ńbẹ̀, gbogbo oríṣiríṣi èso. Mukhtalifun alwanu.
فأخرجنا به ثمرات مختلفا ألوانها ومن الجبال
Kọ́lọ̀ ẹ̀ yàtọ̀ ọ̀tọ̀. Minal jibal.
ومن الجبال جدد بيض
Tó bá tún kúrò ó tún wá bọ́ sórí òkè.
أكرمكم الله.
Àwọn òkè
جدد بيض
funfun wà pín, pupa wà pín.
وحمر مختلف ألوانها وغرابيب سود.
In tó fi máa ìjázù Qur'an,
أكرمكم الله.
kò sókè pupa funfun, kò sí ní ìjáz tánẹ́bí lò.
الله أكبر.
Àmọ́ tó bá bọ́ sí ní ìsìn, tí wọ́n bá bọ́ sọ́nà China, àwọn jìbáàlù wà mukhtalifan alwanuha.
أكرمكم الله.
Òkè ní wà máa wò ó bí ìgbà tí wọ́n sín wọn léra wọn báyìí.
جدد بيض
Funfun, dúdú, àwọ̀ oríṣiríṣi.
وحمر.
Bẹ́ẹ̀ àwọn onímọ̀ tó ń mẹ́lẹ̀ yìí, èèyàn lè jẹ́ geologist, ó lè jẹ́ oríṣiríṣiríṣi tó máa jẹ́ onímọ̀ ni wọ́n. Àmọ́ àwọn kọ́ ló lọ́lọ́run bá wí.
الله أكبر.
أكرمكم
أكرمكم الله.
Ó gbọ́ àwọn èèyàn kan torí ó máa ń ṣe rìsáàṣì tí ẹ, ó ṣe rìsáàṣì tí ẹ kò kan wípé Ọlọ́run, èèyàn kírun fọ́lọ́run, kò mọ̀ ẹgbẹ́ ẹ̀yàn rárá dúró bẹ́ẹ̀.
ومن الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك.
Ó wà ní èèyàn náà, nínú àwọn èèyàn
ومن الناس والدواب
wàdàwàbí, ó wà nínú àwọn dábà,
والأنعام
ó wà nínú àwọn ẹran
مختلف ألوانه كذلك.
tí kọ́lọ̀ ẹ̀ yàtọ̀ ọ̀tọ̀ síra wọn.
إن
Zebra ẹranko ni, ó rò ó ní dúdú funfun, dúdú funfun, dúdú funfun. Mukhtalifan
مختلف ألوانه كذلك إنما يخشى
Yóò ẹni tẹ́ máa rí tí ó bẹ̀rù Ọlọ́run.
Al-ulama'u.
Àwọn tí mímọ̀ wọn jígò gan ni. Ìjígò tó fẹ́ jígò yẹn yóò mọ̀ Ọlọ́run mọ̀ ni.
Inna Allaha azizun ghafur.
Áyà yẹn nìyẹn.
أكرمكم الله.
Áyà méjèèjì tí mo mú kalẹ̀ yìí, tàkọ́kọ́ àti tẹ́lẹ̀kejì, òun ni mọ́tẹ́ àbí mọ̀ọ́dúnà al-yawm.
أكرمكم الله.
Akramakumullah.
Kí ni markazi ṣe wà? Kí la ṣe wá kéwú? Ọ̀pọ̀lọpọ̀ àfáà lè ní, àbọ́pọ̀lọpọ̀ oníkéwú lè ní. Ó wẹ́ pé alágbájá kéwú, àfáà ni, ó ń lo mọ́tò. Ó ń gbélé tó dáa.
Nkọ́lé ńláńlá.
Ó ń kọ́lé ńláńlá.
Wọ́n náà ń kọ́lé bí mínísítà, bí sẹ́nẹ́tọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n gun mọ́tò bí wọn.
Wọ́n gun mọ́tò bí wọn. Bá ń bí àjọ bá ń wọ ilé àfáà mi, a máa ń pé olówó ní, a máa ṣàkọ owó. Ẹ bá ń béèrè lọ́dọ̀ iṣẹ́ kí ló ń ṣe.
Iṣẹ́ akí ló ń ṣe tó fi dolówó? Àfáà ló pera rẹ̀. Bísínẹ́sì wo lọ ń ṣe? Oko wo lọ dá tí mo wọlé fún ọ? Nǹkan ọ̀gbìn wo lọ ń sìn tí mo wọlé fún ọ?
Àwọn ọ̀nà tí èèyàn fi ń lówó. Ọ̀gbọ́. Àwọn ọ̀nà tí èèyàn fi ń lówó. Gbogbo èyí tí mo kà, àwọn àyà tí mo kà kalẹ̀ yìí, ó dùn máa ń yá ilé kàmínà kìtà. Ṣé ń gbà tó parí ẹ̀, ó ní Ọlọ́run ọba ọba lásìkí ni?
Wallahu ya'lamu ma tasna'un.
Ṣó sọ̀rọ̀ àsìkí mẹ́?
Ọ̀rọ̀ mímọ̀ ló sọ.
Ọ̀rọ̀ mímọ̀ ló sọ. So mímọ̀ yẹn, ọ̀nà tí èèyàn fi ń lówó, Ọlọ́run ti là kalẹ̀. Ọ̀nà mẹ́ta náà ni. Ọ̀nà mẹ́ta lèyàn fi ń lówó. Ọlọ́run lè kẹ́ o. Àmọ́ in tó bá fi pẹ́rẹ lólówó, tó ṣe bí olówó, ó rìn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tàwí. Àwọ́lẹ́ àzìrá. Kí ni mo pè é?
Zira.
Ó ní mẹ́sìrá,
Wọ́n lọ́gbà oko.
oko,
Agriculture.
agriculture. Ẹlẹ́ẹ̀kejì, ó ní sinaa. Kí mo wí?
Àsìnáà.
Àsìnáà. Ẹlẹ́ẹ̀kẹta, àtìjára.
Àtìjára. Ẹ̀dìmú àzìráà, àsìnáà, àtìjára.
Tó bá ti yàtọ̀ sí mẹ́tẹ̀ẹ̀ta yìí,
Ó sì rí pé wá sínú kan náà ní mẹ́tẹ̀ẹ̀ta.
àzìrá, alfi'ala,
Akramakumullah.
masdari iṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah.
Allahu akbar.
Akramakumullah. Ẹ farabalẹ̀. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ilé kéwú la wà.
Nǹkan tí a bá ń ṣe tí ìbínú bá fẹ́ jọmọ́ òun fẹ́ mú iṣẹ́ jáde mẹ́, masdari ẹ̀ ní ó wà ní fi'ala.
Allahu Akbar. Allahu Akbar.
Àníṣe inú markazi ni mímọ̀ wà.
Ilé mímọ̀ ní bí ẹwà jẹ́ farabalẹ̀ ká kẹ́kọ̀ọ́. Az-zira'a, as-sina'a, at-tijara.
Ṣé mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Iṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ ọwọ́ àtòwò ṣíṣe.
Iṣẹ́ wo ló wá ní? Iṣẹ́ ṣọ́ọ̀bù ló ń ṣe ní àbò oníṣẹ́ ọwọ́?
Ṣiṣẹ́ ọwọ́ ló ní ní àbọ́nà òwò ló gbé kalẹ̀ tó ń ṣe, àbókò kan lọ dá kalẹ̀ tó fi wá sọ̀rọ̀ àrẹ dolówó?
Àwọn àfáà wà, kódà kò ní jìnà. Tá bá lọ mú àwọn àfáà tá ń dárúkọ wọn tí wọ́n lo kọ́rùnù àkọ́kọ́, kọ́rùnù kejì, kọ́rùnù kẹta, kọ́rùnù títí márùn-ún, 15. Tàbá ń fi wọ́n ṣàpèjúwe, ó lè máa ta gbọ̀ngbọ̀n létí. Bẹ́ẹ̀ ni, tó jìnà. Ẹlòmíì tó mọ̀ wọ́n, ọ̀nà ó jìn. Àmọ́ tá bá mú àfáà tá lè rí báyìí, àbí tá ń gbórúkọ wọn, ó tètè grab wọn. Látara àwọn yẹn ló ti lè rí àwọn tó jìn. Ọmọ nǹkan tó wà nítòsí ẹ, wà lọ dárúkọ nǹkan tó jìn. So, kí n má pèjúwe kan wá fún yín. Àwọn tí ó mọ àfáà náà, wọ́n wà bí láti Mọ́sàrí, ó ní owó. Ẹ̀gbọ́.
Ó ní owó.
Olówó dáadáa. Olówó sì ni. Àkọ́kọ́ ìgbésí ayé ẹ̀, ìlú ọkọ́kà ní Jamia Ain Shams. Ó kà. Ó graduate. Lẹ́yìn ìgbà tó graduate láti Iqtisad, ó ṣẹ̀ṣẹ̀ wá wọ Azhar. Ó wá ṣe ṣẹ̀ríà. Ó di àfáà. Ẹ̀gbọ́.
Akramakumullah.
Nígbà tó dá àfáà yìí, ó ṣe tírà lọ tó pọ̀. Ó ní mímọ̀. Ó jẹ mufti.
Allahu Akbar.
Kìí ṣe mufti àgbàgbádá kiri o.
مفتي الديار المصرية.
Òun ni Al-Ustadh Dr. Ali
أدام الله حياته.
Nínú láwọn tó mọ̀.
أكرمكم الله.
Àwọn tó jẹ owó ẹwà bí.
الله أكبر. مفتي الديار المصرية السابق.
So àpèjúwe kan tó lè lọ sí ọkàn wa.
Àfáà ni, olówó ni. Tó bá pẹ̀rẹ̀ lólówó, oníṣẹ́ tí ń ṣe.
Bẹ́ẹ̀ni. Ó sì ní ibi tó wọ́n gbà wọlé fún. Ẹ́
Ó ní supermarket.
ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ó ní supermarket.
Tìjára ní ṣe àwọn wà nínú àwọn tí Ọlọ́run fi àlùbáríkà bàbá rẹ̀ ajẹ́ ní owó rẹ̀ dáadáa.
Ó ní supermarket tí ó fẹ́ níye, ó ní complex tí ó fẹ́ níye ní gbogbo mọ́sàdì. Bẹ́ẹ̀ náà ní ṣe wá ń ṣàánú àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Ìfọ́mọ akẹ́kọ̀ọ́ kankan ní bursary allowance. Olówó gidi.
Òun ni màá sáfà o.
Mísúrẹ̀
Òun ló ní Muasasa Misrul Khair gbogbo mọ́sálì lápapọ̀.
Ọlọ́run jẹ́ ká ní àwọn bá pẹ́. Ọ̀nà tí àwọn àgbà jẹ́ níbi owó rẹ̀ kìí ṣe pé àpárọ̀ fún pàfẹ́ akọ́ mọ́sálásí sílẹ̀. A sì gbowó àwọn ọmọ òrukàn. Gbogbo ẹ̀dá tí máa ń bẹ nílé ìwé tó wá ní tàfáwùkù ń bẹ̀, ìmọ̀ ránṣẹ́ sí wọn ẹlòmíà lọ́dọ̀ rẹ̀. Èèyàn tó bá ti múra dáadáa nílé ẹ̀kọ́, kódà tíkẹ́ẹ̀tì tẹ́mi fi wáyé lọ́dún tí mo parí, àtowó tí mo ń ná lé láàárín ọdún kan, òun ló fún mi ní owó náà, ó sì ra tíkẹ́ẹ̀tì. Mo sọ fún bàbá wa ní ìmọ̀dá, kódà tẹ̀síbà tí mo bá lọ́wọ́ rẹ̀ ńjọ́ náà tí mo lè kí mọ́ kọrin fún un. Ìgbà tí wọ́n ṣe ìkọ́ orin náà, ó yọ tẹ̀síbà yẹn lápò ó fún mi, ó ní kí lọ́mọ fi ṣàdúrà nílé.
Àfọ́ ní súnfí tún ní. Ó sì wà láyé, ó sì wà láyé, àlàáfíà wà dáadáa.
Ó sì wà láyé.
Tí wọ́n náà bá fẹ́ gbowó ẹ̀ lọ mọ́sáàrì.
Oṣù múra sẹ́kọ̀ọ́.
Ẹni tó fèèlì ò lè gba owó ẹ̀. Tó bá ti kọ́kọ́ gbà lákọ̀ọ́kọ́, tó bá ti di pé fèèlì bí.
Ó dẹ̀ mọ̀ kúlù bí máa dà tẹ́ẹ̀lì ò ní rí gbà. Ó ní tẹ̀kìdírù tó dáa.
So àpèjúwe nìyẹn. Àfáà ni, oníṣòwò ni, olówó.
Oníṣòwò.
Kò yí ṣe mufti tí kan dágbádá.
Èyí kìí ṣe mufti tó kàn ń parọ́. Ẹni tó parọ́. Allahu Rabbil Alamin. Òun ló ṣe nìzáàmù.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ilé ẹ̀kọ́ la wà, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Opportunity tá a ní yìí, golden opportunity ni, ẹ má jẹ́ ara láre.
Nígbà táwa wà nílé kéwú bíi ti yín, táwa bá nírú fúrúsọ̀ báyìí, tí bàbá bá wá,
Rahimahullah.
rahmatullahi alayhi, gbogbo wa máa mú kálámù àti báyìí.
Mélòó ló di báyìí múnú yín àti ìwé nísìnyí?
Ẹ̀sìn tó wá ti rí, àti rí, àti rí.
Kí ló wá kọ látàárọ̀?
Ẹ farabalẹ̀.
Inú yín dùn pé rí bàbá àbí? Ẹ tún máa rí wọn gbogbo ìgbà. Ó yẹ wá farabalẹ̀.
Ó yẹ wá farabalẹ̀.
Náà, àwa ọ̀pọ̀lọpọ̀ jáde, àwọn èèyàn sì wá ń ta bẹ́ẹ̀.
Ó wá di lénìí, nǹkan tí èèyàn rí lára àfá ọmọ kéwú aswa ma yakun.
Allahu Akbar. Tó burú jáì.
Ibi tẹ́ dé sáà, إيثار الماديات على المعنويات.
Agbọ́lá fún màdíyà.
Gbọ́láfáyé, owó, ọlá, orúkọ, ipò.
Owó ọ̀hẹ́ ọlá àlàyé ma'nawiyat.
على المعنويات.
Agbọ́lá fún lékè ojúlówó tó yẹ ká mójútó, ẹ̀sìn àti wà. Àtọmọlúàbí àti gbọ́lá fowó lékè gbogbo ẹ̀.
Yóò kàn á máa yóò sì máa bàyán nú jẹ́. One, ẹ̀rọ Markaz
نعم.
níbi báyìí, mọ́ṣáláṣí ni, òṣùlù ní àwọn classes. Mọ́ṣáláṣí òṣèré níbí. Kíláàsì ní áyà tí mo kà lálàkọ́kọ́ padà síbẹ̀ ó tún máa
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، ولذكر الله أكبر، والله يعلم ما تصنعون.
nínú kíláàsì ó tún máa uhiya ilayka minal kitabi.
الله أكبر.
Mọ́ṣáláṣí wà aqimi ssalah.
وأقم الصلاة.
بين النظرية والتطبيقية.
Bẹ́ẹ̀ ni, ìdí tó sì fi ń jẹ́ markaz nù.
أكرمكم الله.
Èèyàn kọ́ fíkíwù, báwo la ṣe ń kírun, báwo la ṣe ń ṣe, ó wà ṣe tẹ̀síbíkù ẹ̀mí.
Wọ́n wá practicalize ẹ̀. Tó bá ti kọ́ theoretical aspect nínú class, wọ́n wá practicalize ẹ̀ nínú mọ́sálásí.
Sọ̀látùl Júmà níjọ́ Jímọ̀, tó bá ti kọ́, wà á bọ́ sí mọ́ṣáláṣí ń bí, wà á practicalize ẹ̀ torí pé wọ́n bá ṣe ń ṣe kútúbà.
Tí ó ń ṣe kúlò lè àníhàmì tẹ́ mú ojú.
Àmín. Kìí ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹranko ní òkú wá jẹ́
Ẹwà sí àmì náà.
ṣe àmì lẹ́yìn. Ẹ rí pé ó túbà yẹn kò kọ́kọ́ bá nǹkan tó ń ṣẹlẹ̀ mu.
Akramakumullah.
أكرمكم الله.
Ilé ẹ̀ṣẹ́ pé ọmọ Yorùbá sọ, òun ni wọ́n fi ń ṣe útúbà. Kìí ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọ. Lágbé yẹ̀músú bí ka khassa.
Akramakumullah.
Tí bàbá ti kúrò lórí ẹ̀, tí wọ́n bá ń tún play, kò wúlò mọ́.
Allahu akbar.
الله أكبر.
Al-khutbah tatajaddad kulla usbu'in wa fi kulli mawsimin wa fi
Akramakumullah. في كل المناسبات.
Ní kí Jímọ̀ gbogbo munasaba, mọ́símù kọ̀ọ̀kan láàmà Útúbà, a máa kí útúbà. Ẹ́ Ni ó máa ṣe déédéé ẹ̀.
Tí wọ́n ṣe dédé. Àyà.
Yóò sì máa tuntun. Ààrẹ ìyẹn ni kútúbà. Kìí ṣe wọ́n pẹ̀lẹ́ nìkan jà.
Gbogbo orí mímbà.
Ọwá gbogbo ní mímbà rẹ̀. Ọwá ń sọ̀rọ̀ wá ń bú. Ìyẹn náà sọ pé ah, ọmọ kútúbà ṣe. Ó ti bú tán, tó bá ti bú tán, kò sẹ́kọ̀ọ́ kankan tí wọ́n fẹ́ kọ́ mẹ́.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ dẹ̀ ni kútúbà yẹn, ìtọ́lọ́run wí ni wípé idha nudiya ila salati min yawmil jumu'ah.
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
Fas'aw ila dhikrillah.
فاسعوا إلى ذكر الله.
Pọ̀ ṣẹ̀ṣẹ̀ lọ síbi ìrántí Ọlọ́run, kò sáré dìde. Tán bá ti pèrún Jímọ̀, ìrun Jímọ̀ tí wọ́n wí kìí ṣe ìrun ẹlẹ́ẹ̀kejì. Kò wá sáré túrú, ó wá dé mọ́ṣáláṣí kò máa ní. Nínú hadisi mú àtọ́ ló lálàáfíà jù.
الله أكبر.
Ó ní idha thuwiba bis-salati fa'tuha wa alaykumus sakina wa ma fataka wa ma adraktum fasallu wa ma fatakum fa'atimu.
وما أدركتم فصلوا وما فاتكم فأتموا. أكرمكم الله.
صلى الله عليه وسلم.
Àdísì mú àtọ́ ló lálàáfíà jù.
Mú àtọ́ ni.
Ló lálàáfíà jù.
Àmọ́ kò sí nǹkan tó jẹ́ pé àsọ́wò bí bá dá kitabillahi. Àà, òun fi ń kẹ́gbẹ́ nìyẹn. Kí la fẹ́ fi kẹ́gbẹ́ Al-Qur'an?
Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lónìí.
Ṣe sí wọn.
Ìṣe sí wọn ni. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ akẹ́kọ̀ọ́ lọ́mọ tó ń kọ́ Al-Qur'ani máa fi ṣe ìṣọ́ àbí ẹ̀ẹ́
Beat, cash out beat. Cash out beat. Cash out beat. Àwọn ìmáàmù mọ́sálásí náà ń lò.
Àkọ́kọ́ náà ni pé kí lèèyàn fẹ́, kí ló fẹ́ bá débẹ̀?
Láì ṣaláwo.
Èyí ń tọ́ka pé aláwo ni. Wọ́n wá dàrú pé fashion làwọn ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, ó ń ṣe yahoo.
Wọ́n bá wù ọ́ máa pariwo níparí dáṣù yìí pẹ̀lú ògùn Ọlọ́run. À ń nà kásẹ̀yàn mẹ́ta nu yín tí ó summarize gbogbo tí bàbá sọ. Múra sáré wo. Wọ́n tá a bá wá pè tó ọ̀bá rí nǹkan wí, ibi tá ti dá dọ̀bálẹ̀ rí, ọ̀jẹ̀ gbà.
Gbogbo ẹ̀yin oní gbogbo ẹ̀yin oní cash app, gbogbo ẹ̀yin oní update.
Bàbá ní máwùlẹ̀ máwùlẹ̀ dààmú lérí yín.
Ọlọ́run ó tún náà ṣe rí ẹ̀yin.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèbàjẹ́, Ọlọ́run ó tún àṣírí yín.
Amínà. Ẹ̀sìn Amínà kò rìn dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe yahoo, ọlọ́wọ́ tù yín láṣìírí.
Ìyàwó nìkan kọ́.
Ìyàwó nìkan kọ́ o.
Ṣe cash out.
Àtẹ̀yìn oní cash app, ẹ̀tẹ̀yìn oní update, àtẹ̀yìn oní gbogbo, ẹ̀yin oní skimming, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Spotify, sure bet.
Ọmọ ìwọ tí ó di àfáà lọ́la, ó máa wá ta tẹ́tẹ́. Nìzọ́ Ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹni tí ó di àfáà lọ́la, ó máa wọ ẹgbẹ́ awo. Ẹni tó fẹ́ mú Ìsìlámù dání nìyẹn o. Wá júwe àwọn àfáà náà títí wọ́n dá, tí wọ́n sọ̀kalẹ̀ dáadáa. Ó já sí pé nǹkan tó bá lára wọn òun nìyẹn, tí ò ní síbẹ̀rù Ọlọ́run. Àwọn kan tó wá wà, wọn ní kírun. Wọ́n wà nínú yín o.
Bẹ́ẹ̀ni, tá láago òrùn tẹ́ ní kírun, àdẹ̀sọ fún ìpé ti gbà sílámù lọ fi mú iwájú, kò sí Kírísítẹ́nì nínú yín.
Wọ́n tún máa wá tanra wọn, wọ́n láwọn rọ̀hání.
Àwọn ẹ̀mí mímọ́.
Ẹjẹ́ láyé òye wọn ni. Nìzọ́
Ẹ farabalẹ̀.
sí kí ó bá yé wọn dáadáa, sí kí ó bá yé yín dáadáa. Nínú Jawharatu Tawhid,
أكرمكم الله.
nínú Jawharatu Tawhid yẹn, àwọn ọkùnrin tó ń fẹ́ kẹ́ máa ń pé tọ́nà bá ń sọ̀rọ̀ kọlùbù, ó ní lakinnaha la ta'mal absar walakin ta'mal qulub allati
التي في الصدور.
Ìṣòro.
inú Suratul Hajj lẹ́sìn bá tó ta'mal qulub allati fi sudur.
في الصدور.
Iṣẹ́ tọ́kàn ń ṣe gan-an research, ó pọ́ǹpù ẹ̀jẹ̀.
أعانكم الله.
Ẹ̀ sí gbọ́, ó pọ́ǹpù ẹ̀jẹ̀, ó pọ́ǹpù ẹ̀
Iṣẹ́ tó kàn ń ṣe òun náà ni kó pọ́ǹpù ẹ̀jẹ̀ sára.
Left auricle àti right auricle. So tó bá pọ̀mpù ẹ̀ níbi ilé, yóò pọ̀mpù ẹ̀, yóò circulate. Tó bá máa fi dé ìdajì ara báyìí, yóò ti dọ̀tí. Èyí tí yóò wá oxygen, yóò wá mú, yóò pọ̀mpù ẹ̀. Òun lẹ́lẹ́kejì ní ẹ̀gbẹ́ kejì bí nínú ọkàn yẹn. So bó ṣe ń pọ̀mpù ẹ̀ síra wọn nìyẹn. Ẹ bá la màálù àbẹ́ran, ẹ rí méjèèjì. Èyí tí ó pọ̀mpù ẹ̀ àti èyí tí ó fẹnúlẹ̀ títọ̀ wọn fi wọ̀, tí ó gbà, ó tún ti mọ́ padà.
Allahu Akbar.
Ìgbà tí ó tún bá fi, tí ó bá tún fi lọ, tí ó bá tún pọ́ǹpù ẹ̀ lẹ́rẹ́ bí ó ti dọ̀tí. Iṣẹ́ tọ́kàn ń ṣe nìyẹn.
أفلم يسيروا في الأرض فتكون لهم قلوب يعقلون بها.
Ẹ máa gbọ́ o, sínú ọkàn lèyàn tí ń rorí. Ó ní afalam yasiru fil ard, wọ́n rìn káàkiri, wọ́n rìn káàkiri lórí ilẹ̀ ni.
فتكون لهم قلوب يعقلون بها.
Táwà fún wọn lọ́kàn tí wọ́n ní ọkàn, ya'qiluna biha, tí wọ́n máa fi ronú.
أو آذان يسمعون بها.
Àbí etí tí wọ́n lè tí gbọ́rọ̀.
فإنها لا تعمى الأبصار.
Àmọ́ ikú wọn dáwì, la ta'mal absar, ojú kọ́ ló máa fọ́.
ولكن تعمى القلوب التي في الصدور.
Àmọ́ ọkàn tó wà lọ́gbàyà, òun ni ó dì, yóò fọ́. Ẹ jẹ́ kí wọ́n padà sí ibi Jawharatul Kamal yẹn.
جوهرة التوحيد.
Jawharatul Tawhid.
أكرمكم الله.
Àwọn kan lè máa dé ní ṣùgbọ́n sọ bẹ́ẹ̀ rí onísúfí tó ń sọ̀rọ̀ Jawharatul Kamal. Àsàlátù ni.
أكرمكم الله.
So, wọ́n lè sọ̀rọ̀ Jawharatul Kamal, àmọ́ nǹkan là ń sọ bí nìsín.
أكرمكم الله.
Jawharatul Tawhid. Tí ó ti mú dání?
أكرمكم الله.
Àhẹ́n, bá ń lọ bì kan bẹ̀, ibi ṣára. Ó ní, wọ́n ti kà ti pẹ́ ní o.
أكرمكم الله.
Àmọ́ àwọn tó sọ ń bẹ̀ ní pé àwọn rúhù àti nafsu, rúhù àti nafsu. Ọgbẹ̀gbẹ̀ nafsu ní nǹkan tí ó mí fúkẹ́fúkẹ́fúkẹ́. Ẹ̀gbọ́
أكرمكم الله.
nafsu ni. Tó bá padà sínú Muqaddimatu Izziya, ó ní yunfa an yasira dam mutlaqan. Tẹ́jẹ̀ bá ta sí ẹ láṣọ, Tó jẹ́ níwọ̀n ẹwọ́n pé ẹ̀jẹ̀ ni, kò bá lọ alẹ́ ẹ̀jẹ̀, wọ́n mójú kúrò bẹ̀. Ẹ̀jẹ̀ sí ní háyédọ̀, ẹ̀jẹ̀ ní nifas, àmúbàrún jẹ́. Ó wá ní nafsu yẹn, a máa dá pé gbà mí wípé inna nafsa la ammaratun bisu. Ẹ̀gbádùn. Inna nafsa la ammaratun bisu. Aha, illa man Rahima rabbi. So tán táwọn ní Súfí wọ́n fi pín nafsu sí méje.
أكرمكم الله.
So níbẹ̀ yẹn wọ́n wá ní àrúhù wa nafsu, yakunu rúhù min haisu at-tafkir.
ولا تتكلم في الروح لأنه من أمر الله.
Torí rúhù min amrillah, òun yasalunaka ani ruh, qul ruhu min
أمر الله وما أوتيتم من العلم إلا قليلا. لأنه من أمر الله، ولكنه روي عن مالك أنه
Torí pé látọ̀dọ̀ Malik wípé
أنه جسم ذو صورة كصورة الجسد والعقل.
so a máa fóònù ní súra tó dáa gẹ́gẹ́ bí súra ara yìí,
صورة الجسد
tó dáa ẹ̀hẹ́n,
والعقل كالروح.
kàrò.
وتسمى عقلا من حيث التفكير.
Min haythu tafkir, rúhù kọ́lá máa pè ń gbà yẹn.
Akramakumullah.
Min haythu tafkir
Tafkir.
تسمى عقلا.
tusamma aqlan.
Aqlan.
وتسمى روحا من حيث حياة الجسم.
Tó bá ti rí ọba ìtara ẹni tí kálukú ń lọ tó ń bọ̀, tá mílò kèmí lọlẹ̀ rúhù náà láàpẹ̀.
وتسمى نفسا من حيث الشهوة واللذة.
A máa pè nafs, a máa pè rúhù yẹn, a ní pè ní rúhù mọ́ nígbà yẹn. Min haythu shahwa wal ladha.
الشهوة واللذة.
Tó bá ti já sí pé ó fẹ́ gbádùn ni,
نفس.
ó ti di nafsu.
من حيث التفكير عقل.
Min haythu tafkir al-aql.
من حيث حياة الجسم الروح، ومن حيث الشهوة واللذة النفس.
Ok, so ó yé nísìn.
الله أكبر.
Rùhání tó wá pẹ̀rẹ̀ èwo ni?
Èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta?
Ṣé ti làákàyè ni?
Ní tẹ̀fkìrì ní.
Ṣé tẹ̀mí ni? Àbí ti gbádùn?
Yá mọ̀ ètò jẹ́.
Èwo ló wá ní o má kí ọrùn mẹ́tẹ̀ẹ̀ta?
Akramakumullah.
Kó sọ èyí tó ń ṣe. Káwá bí pé ṣó ní o má kírun.
Akramakumullah.
Kọ́lọ̀ ń jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Kọ́lọ̀ kó jẹ́ àrí bàbá láì ní pẹ́.
Àmín.
Albarka ọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam, òun náà ni bàbá ń sọ fún wa látijọ́ yìí lórí Madil Markaz hadiruhu wa mustaqbaluhu wala yunbi'uka mithlu khabir. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí bàbá Lágége náà ni wọ́n mọ̀ dáadáa tí wọ́n sì sọ lójú rọ́. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ wọlá ní Sheikh Adam, àlékún kí àlékún gẹ̀ kọ́lọ̀ kí ọba wa ṣe fún wa.
Bismillah kúrú wallah.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أكرمكم الله.
Èyàn ò fẹ́,
Èèyàn ò fẹ́,
èyàn ò tí ẹ̀ ní fẹ́.
èèyàn ò ní fẹ́.
Mo fẹ́ mú wa níbòmí.
أكرمكم الله.
Sheikh Adam,
رحمة الله عليه، رضي الله تعالى عنه، قدس الله سره. آمين. تغمده الله برحمته.
tí èyàn bá fẹ́ sọ̀rọ̀ wọn, kìí ṣe mo pẹ́ lára Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
ló túnmọ̀ ipò mọ́.
الله.
Kò ṣe pé nítorí pé mo lò 30 ọdún, mo lò 50 ọdún lára Sheikh Adam, mo wá mọ̀ gbogbo kálukú lọ.
Akramakumullah.
Ó gbọ́ mi.
أكرمكم الله.
Ẹlòmí ó sọ ọ̀rọ̀ Sheikh Adam fún ẹ,
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
kò gbára wọn kọjá.
الله أكبر.
Wọ́n ń pè ẹnìkan ní ọmọ Sudan, Mahdi Sati,
أكرمكم الله.
ọmọ Sudan. Ó padà ṣiṣẹ́ ní ilé kéwú àbí yunifásitì Ọládìméjì Ìgbàjà,
Hikma University.
حكمة.
Al-Hikmah University
Nílọrin.
nílọrin. Al-Hikmah University, ẹ̀yìn ìgbà tí bàbá papòdà ni.
ما شاء الله.
Ó wá tírà bàbá ló kà, ó wá mọ bàbá tó kò.
الله أكبر.
Allahu Akbar.
Ẹni tó lè máa júwe bàbá fún yàn
الله أكبر. أكرمكم الله.
Kò gbára wọn kọjá, àmọ́ mọ̀ wọ́n tó pò.
rárá, látara tírà wọn.
Akramakumullah.
Nígbàtà fẹ́ ṣe míáwí sí bàbá,
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
mo rí fáàsì náà bá lọ wo àwọn kíní mọ̀kànláàtì bohos tá a ṣe nígbà yẹn.
Akramakumullah.
So ẹlòmí jọ mọ́ríkàsí kò mọ̀ bàbá.
الله أكبر.
Ẹlòmí nǹkan tó ń rí lára bàbá, àfáà lógun mọ́tò yìí, àfáà ló kọ́lé yìí, èmi náà mẹ́rin wọ́n gbọ́dọ̀ kọ́lé, mo gbọ́dọ̀ gún mọ́tò. Kò mọ̀ nǹkan tó lọ́hun ti torí ẹ̀ dáhùn.
الله أكبر.
Discover yourself before anything. Wípé kí ni?
Ọgbọ́n ìbò lẹ́nu bàbá láyé rí.
Kéèyàn gbọ́ kó lóun ò gbọ́ ló dà.
Kéèyàn gbóyìnbó kólóhùn ògbọ́ ló dáa. Torí Lárúbáwá là ń kọ́ yìí níbí.
Àmọ́ ẹ̀kọ̀ọ̀kan báyẹn yóò máa wá.
Ánàkùnlá.
Kí wá ṣe fífàárí pé a mo gbé èbó. Tó bá jẹ́ Yorùbá, bá bá mi sọ èbó, mi ò ní dẹ́ lóhùn. Kódà tipẹ́tipẹ́ ni. Tó bá jẹ́, tó o jẹ́ ẹ̀gbọ́ Yorùbá, ló sọ èbó tó yìí, ó tún ọ̀rọ̀ ẹ̀ sọ ni. So,
Bàbá ní akọ́kọ́ wára yín mọ̀ náà síwájú ohunkóhun.
kọ́kọ́ wá rẹ̀ mọ̀.
Síwájú ohunkóhun.
Ọlọ́run dá ẹnì kọ̀ọ̀kan fún iṣẹ́ kọ̀ọ̀kan. Ẹ wo ọwọ́ wa yìí. Márààrún. Ìka kan kéré. Eléyìí tún tóbi díẹ̀. Eléyìí tún sanra díẹ̀. Eléyìí tún sanra díẹ̀. Eléyìí wá tóbi gbàgbà. Eléyìí ò ga tó tààrí. Kò ga tó eléyìí. So bí wọ́n ṣe júra wọn lọ nìyẹn. Bá a ṣe rí nìyẹn.
Bá a ṣe nínú ìka ọ̀dọ́gba bí ó ṣe dọ́gba ni ó ní tọ́lọ̀ ń dá kálukú yẹn fún, ó sì láǹfààní lọ́tọ̀ọ̀tọ̀.
Ó lè mú ka kékeré yìí. Ó ní nǹkan tó lè fi ṣe ní lára.
Kò ṣe lábẹ́.
Àà, olófẹ́ lábẹ́.
Ọmọláńdé ní yóò ṣe lábẹ́.
Kékeré yìí ló wá fẹ́ fi lábẹ́ àwọn kò lè mọ́.
Àmọ́ bẹ́yìn bá ń mú ọtọ́ rẹ ní bọ́ ohun tó fẹ́ nàka ìka kékeré òun ó níbi tó lè hún nínú ẹ̀yìn rẹ̀. Ó sì wọnú ohun mú, ó lè wọnú etí.
Ó sì lè wọnú etí.
Bá fẹ́ mú nǹkan tó wọ etí yóò mú. Ọmọláńdé ní ṣiṣẹ́ bẹ̀rẹ̀.
Gbangba yìí
Àtàǹpàkò lè wúlò mẹ́wọ̀n.
kò lè wúlò ń bẹ̀.
Kò lè wúlò mẹ́wọ̀n. Kò wọnú etí, kò sì wọ ohun mú. Gbogbo ẹ ti láǹfààní tiẹ̀ nù bọ́lọ̀ ti wá dá àwọn ènìyàn nù ni wá mọ pọ́pọ́sì tọ́lọ̀ ń dá ọ fún, kí lọ́lọ́run ní kí wọ́n lè ṣe yìí ní kọ́kọ́kọ́ wá rí ná. Má sọ pé wọ́n ń ṣe, èmi náà fẹ́ ṣe.
Ṣé táwọn èèyàn bá ń tọwọ́ bọ náà? Ṣé wọ́n náà ó tọwọ́ bọ̀?
Kálukú ó béèrè lọ́wọ́ orí ibi ọjà gbé ń tà ní kálukú ń béèrè lọ́fà tí kálukú ń dálé kéwúlẹ̀ káàkiri láyé.
Ẹlòmíì á dá kò lè ṣe wáàsí. Ṣó ní kó má jẹ́ àfà?
Allahu Akbar.
Ẹlòmíì ajá nẹ́ẹ̀sì láyẹn.
Allahu Akbar.
Kò lè wọ kíláàsì kó kọ́ mọ́ kí kò sì lè dáṣe wáàsí fún rẹ̀. Àmọ́ lè ṣajá nẹ́ẹ̀sì.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹlòmíì ó lè mẹ̀zájà bayna al-ithnayn. Àmọ́ ẹni dáadáa pé kó ṣe wáàsí, tó bá lóun fẹ́ ṣe wáàsí, ẹ fi mílẹ̀ náà, mò ń gòkè lọ́wọ́, mi ò tí.
Ìgbà wo ló tó fẹ́ sọ̀rọ̀? Ọmọ tó lọ rẹ̀ fún. Ẹ̀rọ máa ń rí tó bóyá màjíìkì ni. Màjíìkì kọ́ o.
Màjíìkì kọ́, ètò Ọlọ́run ni látọ̀dọ̀ rẹ̀.
Tó bá ti wá mọ́ rẹ̀ yẹn, kò ní ní wàhálà. Ó ti dá azìkí ẹ̀. Azìkí kálukú ó ń tẹ̀lé kiri. So azìkí dàbí bòjì.
إنما الرزق الذي تطلبه يشبه الظل الذي يمشي معك، أنت لا تدركه منقطعا، وإذا غبت عنه تبعا.
Gbogbo nùsùsù yẹn ló há sórí. Ó sì lè ṣe wáàsí.
Wọ́n tún lè wọ kíláàsì.
Ajánásí babalágége.
Ajánásí àgbà. Ọlọ́run jẹ́ kí bàbá ọpẹ́ fún wa.
Allah.
Bó ṣe rí nìyẹn.
Zillu.
Ọmọdé eré ní kálukú ń sá káàkiri. Eré tó ń sá kiri yẹn, o lè sáré tayọ kádàrá ẹ̀. Èèyàn ò lè sáré tayọ kádàrá ẹ̀. Ẹni tó ń wá owó, tó ń ṣògùn owó. Ẹ̀rí gbogbo ògùn owó tí wọ́n ṣe yẹn. Ẹni tọ́lọ́run bá ti kọ wípé yóò lówó tẹ́lẹ̀. Wa nunazziluhu bi qadari. Bọ́lọ́run ṣe ń sọ òjò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló ṣe ń sọ àsìkí. Òjò tí ò bá ní rọ̀, kò ní rọ̀. Ó ṣú báyìí yóò kàn ká ní.
Allahu Akbar.
Èyí tó bá fẹ́ rọ̀, ó lè má ṣe nǹkan. Ẹ sì rí tí ó rọ̀, àgbá ńlá òjò ni. Wọ́n á sọ̀rọ̀ rùhání ẹ̀kan. So, ìwọ tó lọ join, mọ̀ ní pé àdánù pátápátá gbà ẹ̀.
Allah. La ilaha illallah.
Tó bá markazi ń bí tó bá lọ jáwó, àbámọ̀ ní tó bá já àbámọ̀ kò bá wọn bá ní. Àmánà ní markazi tó wà ní.
Allahu Akbar.
Kéwú tó ń ké yẹn àmánà ni.
Allahu Akbar.
Gúlù tó wọ ipò ọmọ markazi yẹn àmánà ni.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ bá ráwọn dókítọ̀ dáwọn tó ń gúnni lábẹ́rẹ́ tó ń tọ́jú èèyàn ni. Àmánà níṣẹ́ tí wọ́n gbà yẹn.
Wà nínú májẹ̀mú wọn wípé wọ́n gbọ́dọ̀ tọ́jú aláàrẹ̀, aláàrẹ̀ sì gbọ́dọ̀ gbádùn lọ́wọ́ wọn. Wọn kọ́kọ́ gbọ́dọ̀ béèrè pé káláàrẹ̀ dé, bóyá ó láksídẹ́ntì ni àbí bákan tó wá ní wọ́n ṣe dùdú dé emergency, wọ́n ní ká kọ́kọ́ pàkì ẹ̀sẹ̀gbẹ̀ kan náà. Ṣẹ̀rí àmánà. Inna aradna al-amanata ala as-samawati wal-ard wal-jibal.
فأبينا أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
Ìwọ tó bá ti gba àmánà táwì, ìwọ ni ìsánù táwì. Ẹmọ ọ̀tọ̀ tó ní onítẹ̀fsírì kálukú ní ó tù lọ ní tẹ̀fsírì ṣe pọ̀. Tíra tẹ̀fsírì wà lóríṣiríṣiríṣi. Àmọ́ nǹkan tó ń kọ kalẹ̀, báwo l'Al-Kùránì ṣe fẹ́ máa bá mú ní gbogbo ìgbà? Àfọ́ ní àfá onítẹ̀fsírì mi, èyí tó kà ní sáwí. Sáwí tó kà yẹn tó wá débì kan tí onísáwí sọ wípé bìlìyà ìwà dáì, yóò wá láwọn ìbejì kan ní Mọ́kà yẹn. Lára Mẹ́dínà wípé ìkan jẹ́ yáyì, ìkan jẹ́ táì. Kò mọ̀ wípé bìtáì wà yáyì yẹn, yẹfàálúnà yẹfàálúnà ìráàtà ní tó lè lónìí ẹ̀, òun wà nílò bẹ́ẹ̀ torí kò yé.
Lélẹ̀ fún ọkọ̀ mi.
Kò wá kó dáa. So ìyẹn àwa nìtò àmánà ni. Inna aradna al-amanata ala as-samawati.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Ẹ̀wọ́n a gbé àmánà wá síwájú òkè, a gbé wá síwájú sánmà, a gbé wá síwájú ilẹ̀ àtòkè.
والأرض والجبال. فأبين أن يحملنها
Gbogbo wọn ṣẹ́rí, wọn láwọn ò lè gbà.
وأشفقن منها
Wọ́n gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ lára ẹ̀.
وحملها الإنسان.
Ìwọ tó wá ló fẹ́ kéwú, kó tẹríba.
إنه كان ظلوما جهولا.
Zọlúmẹ̀n, alábòsí, jahulan, aláìmọ̀kan.
ليعذب الله المنافقين والمنافقات.
Ọlọ́run bá ń ṣe bẹ́ẹ̀ kó lè fi ìyà jẹ ẹni tó bá fẹ́ nínú àwọn mùnáfìkí
والمشركين والمشركات.
àti àwọn mùṣírìkí àti mùṣírìká lóbìnrin.
ويتوب على المؤمنين والمؤمنات.
Ó sì lè gba tútú bá àwọn mùmìní lọ́kùnrin àti lóbìnrin.
وكان الله غفورا رحيما.
Àwọn tó fẹ́ gba tútú bá wọn yẹn, tó bá ronú pìwàdà, tó hùwà ó jọmọ kéwú, òun hùwà tí ó jọ kéwú. Èyí tá sọ èyí tó bá gbọ́, Ronú pìwàdà, tó gbà, tó tún rẹ̀ ṣe, Ọlọ́run foríjì ẹ̀.
Àmín.
Àmọ́ o gbà. Olẹ́ ń pàdé níbi kan, ẹ̀ ní kírun, ẹ̀ ń ṣẹgbẹ́ kan, ẹgbẹ́ ọ̀hún kéwú tó kéyẹn, ó yẹ kó àlàyé tí yàn ṣe fún ẹ̀. Ibẹ̀ ló ti mọ màá ní tó wà lára rúùhù àti nafsu àti aklu àti
أكرمكم الله.
ẹ́ àti kọlù.
قلبه.
Tó bá mọ kéwú ẹ̀ dáadáa, tó yí ẹ dáadáa, ó mọ̀ nǹkan tí Lárúbáwá ń pè ní rúhù, ó mọ̀ nǹkan tí wọ́n ń pè ní nafsu, ó mọ̀ nǹkan tí wọ́n ń pè ní aklu, ó mọ̀ nǹkan tí wọ́n ń pè ní rúhù àti ìgbà tó ń bá ń lò ó.
Hayyakumullah.
Ó ní wọ́n fẹ́ ránṣẹ́ àyà kan yìí.
أكرمكم الله.
Ó ní rúhù ni ó ṣẹ́mọ̀ bàbá ní inna anzalnahu fi laylatil qadr. Wa ma
أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها.
níbẹ̀ yẹn, rúhù yẹn Jìbìrìlù ni.
Kò yé sẹ̀mí mímọ́.
Rárá.
Kò yé sẹ̀mí mímọ́, kò yé sẹ̀mí àgbà.
Jìbìrìlù ni. Ó dé níbì kan wà, àyà Kùránì ni ó.
وكذلك أوحينا إليك روحا من أمرنا.
Kadhalika awhayna ruhan min amrina. Rúhù bẹ̀yẹn Al-Kùránì.
الله. ما كنت تدري ما الكتاب ولا الإيمان.
Ó ti tú.
الله.
Òwò ló wá ń tàbá tún lọ bòmí àtúrí rúhù yẹn tí ó tú nǹkan
فنفخنا فيها من روحنا.
Àhẹ́, rúhù yẹn òun ni wọ́n fi ń mí, lèmi fi ń mí.
Ya salam.
Kálukú fi ń mí. Ṣóhun ló ń sìn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun ni ìwọ̀n tó bá lóhun sin Rùhání, ẹ bá mi bí léèrè èwo ló ń sìn nú ẹ̀. So, now.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí babaláyé pẹ́.
آمين.
Àríwòye Markaz ní ọ̀rọ̀ ni babaláyé ti sọ yìí. Kí Ọlọ́run kí ó bá ṣàlékún kẹ fún bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kul wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.